Tí Yíbò àti Northerner bá ń sọ̀rọ̀, mo ní kò yẹ kó tọ́ sí ìwọ ọmọ Yorùbá kí ìwọ náà máa bá wọn sọ pé ẹ wá wo Tinubu, kìkìdá ọmọ Yorùbá ló kó sí key post. Ó lọ fi ti ara ẹgbẹ́ yìí nínú ìjọba Jonathan. Jonathan, Port Harcourt, Rivers ni, ṣùgbọ́n ọmọ Rivers, àwọn South South àti South East ló kó sínú ìjọba ẹ̀. Ṣe bó gbọ́ nínú fídíò mi kan wípé wọ́n fẹ́ yọ COS, Chief of Staff to the President Bola Ahmed Tinubu? Ta ni? Fẹ́mi Gbàjàbí. Gbàjàbí àmìlà àfàmọ́ làlálàlà bàbí fàmọ́ bàbí gbàjà gbàjà bàbá. Ìdí méjì náà fẹ́ fi yọ bàbá dànù fún, ṣùgbọ́n tá a bá fẹ́ pajá ní láti sọ lórúkọ kan kan lè sọ wípé dìgbòlugi ni ó ti ya wèrè, ẹjẹ́ abẹ́ sóògùn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ máa ń sọ pé ẹ Tinubu, Tinubu, yóò sọ wípé Tinubu is the best, àbí kò yẹ yín? Ṣùgbọ́n mo kàn fẹ́ kó mọ̀ ní wípé má tètè jẹ́ kó yẹ ẹ lára láti dánmọ̀ nà pẹ̀lú omi ìwẹ̀. Oríyọmí Hamzat ó gbá kiri káwá ó. Oríyọmí Hamzat pàdípàdí Sheikh Ahmed Gumi ni wọ́n máa gbé Gumi wá o. Àkìríkà terrorist nìbàdàn o. Àkìríkà àtijọ́ tó ti welcome olórí àwọn terrorist nìbàdàn, mi ò rò pé Ọ̀yọ́ State remain the same, ó ti worst. Ẹ jọ, ibo lẹ́yìn Ọ̀yọ́ náà máa sá lọ? Ṣe mọ̀ pé Ọ̀yọ́, àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n jẹ́ ìyàkọ́ tí wọn kì í like òtítọ́ náà láyé. Èèyàn tó bá ti ń sòótọ́ fọmọ Ọ̀yọ́, wọ́n fẹ́ fi ìwà jọ Ìgbò kind of àwọn lọ́ta wọn. Ṣe mọ̀ pé oró inú wọn bíi tejò ni, àwọn náà dẹ̀ like ọ̀tẹ̀ jù, ọ̀tẹ̀ máa ń tẹ ní rìn ni.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
The same northerner ló ń sunkún níjọba Tinubu lónìí wípé wọ́n recognize wọ́n. Kí ni orúkọ Shettima kò wà relevant. Kí náà ṣe fún bàbá Ọ̀ṣínbàjò ńgbà tí Buhari? Ọmọ Ìgbò tí ìwọ náà tó fool ara ẹ, tó lọ ń fẹ́, tó lọ ń join propaganda àwọn online nínú àwọn fídíò tó ń ṣe káàkiri láti sabotage Tinubu àtijọba àti everything. Ìgbà tí Jonathan wà ń bẹ̀, ṣó better náà ní? Ohun tí a sọ wípé kó má ṣẹlẹ̀, ṣẹ́ ti rí kó ti ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́? Wọ́n ti ń kó pupil gẹ́gẹ́ bí northerner tó já sí wípé wọ́n ti finish pẹ̀lú Kwara, wọ́n ti ṣe testing testing Kwara, wọ́n ti rí pé gbogbo bí wọ́n ṣe fẹ́, gbogbo bọ́n ṣe plan ẹ̀ ipe ńgbà tó bá bẹ̀rẹ̀ sí ní pa yín tán, hàn yín lè mọ̀, ẹ̀yin fúnra yín lẹ máa di agbọ̀n, lẹ máa di agbọ̀n, tẹ máa di bag, tẹ máa di ẹrù, tẹ máa fi ilé bàbá àti ìyá yín, tẹ máa fi sílẹ̀ fún àwọn táwọn máa wá jogún ẹ̀, tí ẹ̀yin ò ní ní family house mọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ tó sá kúrò ní Kwara, ó dẹ̀ pé ẹ̀mọ̀ kan tó ṣẹlẹ̀ míì ní kẹ́ padà omi ìdẹ̀ sọ pé bẹ́ẹ̀ ṣe kúrò tẹ sásàlà fẹ́mi yín pé nǹkan tẹ ṣe ò dáa o. Ìkọ̀lé ayé ó sàn jù kọ̀lé ọ̀run, ṣùgbọ́n tragedy tó wà ńbẹ̀ ni mo sọ fún yín. Tí ẹ bá mọ̀ abẹ́ mọ̀, ẹ kàn ń try láti shave ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ pé it's too painful, it's too hurtful. Bẹ́ẹ̀ vacate family house yín yẹn, láìpẹ́ láì jìnnà àwọn Fúlàní á máa take over, tó já sí wípé wọ́n á tún náà jagun gbabẹ̀ lọ́wọ́ yín ni, bí ọ̀rọ̀ sórí Ìlọrin. Ẹ ti rí game bóyá ń lọ, wọ́n á náà jagun gbà ní anywhere. Téèyàn bá ti jagun gbà tó gbá lẹ́bẹ̀, ó ti di tiẹ̀ nìyẹn. Ẹ ti lose family house one after the other. This is one of their plan. Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé ohun tí ìwà tèmi ò fẹ́, bá a ṣe pariwo tó, ó ti padà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lẹ́ni lẹ́ni. Suspected gunmen abducted pupils, kill teacher in Oyo State. The Oyo State University Basic Education Board, Oyo SUBEB, on Friday said an unspecified numbers of pupils were allegedly abducted and a teacher killed by suspected gunmen in Ahoro Esiele community, Orire Local Government Area of the state. The incident was announced in a Facebook post by Oyo SUBEB chairman Nureni Adeniran, who described the attack as dark, unfortunate, and painful. Tí ìwọ àtẹ̀mí ti ń pariwo láti bí iye ọdún bíi mélòó kan sẹ́yìn, ta ni a ò fẹ́ kó ṣẹlẹ̀, ó mà ti ń ṣẹlẹ̀ lójú ayé wa báyìí. Ẹ Ọ̀yọ́ State lélẹ̀ ti ṣẹlẹ̀ kí n ti máa kà fún yín sínsìn ní èní elénìí. Mo rò wípé láti bí ọdún bíi mélòó kan, especially ní ìgbà bàbá Jonathan regime, tí wọ́n kó àwọn Chibok girls, àtìgbà yẹn ló ti jẹ́ pé every three three market days òun ni wọ́n máa ń kó àwọn student pupils ní northern part. Wọ́n á kó wọn lọ, wọ́n á ní kí ìjọba kó wá fi òbítíbitì bílíọ̀n kí wọ́n wá fi gbà wọ́n lé. Àbí ìwà tèmi ń jọ ń gbọ́? A ní ká ẹ jẹ́ ká pawọ́pọ̀ kó má dé bá wa, kí irú situation yẹn má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n tí wọ́n sọ nísìnyí fún wa pé iye student, iye pupil báyìí ni wọ́n kó lọ o. Wọ́n àbẹ̀yẹ ẹgbọ́n bẹ̀ àti ìmọ̀ o, àti ìmọ̀ iye tí wọ́n kó lọ o. Ṣùgbọ́n jẹ́ kó yé wa pé wọ́n pa tíṣà kan, wọ́n pa tíṣà kan, ó wá lè jẹ́ 10. At the end of it, tá bá máa wá lọ wá bọ̀, ó mọ̀rọ̀ bọ̀ kọ́rọ̀ mi lè yé ẹ dáadáa. Jájọ wo fídíò yìí.
Kóòtù ajálẹ̀ yẹ Yorùbá kété pátápátá yóò dá wa borí o. Ọ̀kan náà lẹ̀ máa dàgbà o. Ogun bẹ̀ kó wéré lé. Òdà ẹ̀yìn kò wéré lé yìí o. Ogun kò dẹ̀. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ rí. Ojú máa bàdó gbọ́ o. Lódùgùdù lágbógun ló. Olómi yẹ kó lẹ̀ mọ́ ẹ̀wọ̀n pa. Ló gbọ́ wá tẹ́ rẹ kógun. Alùbọ̀tẹ̀jà. Dójọ́ dókòrò dógbèjà dẹ o. Ọ̀ní bá ti kàlejò wá bẹ́ẹ̀. Tí àwọn làkàlà bán àbá wọn ṣá ènìyàn tí àwọn fẹ́ kakùdẹ̀ tó tẹ̀lé ṣàn ẹlẹ́rìí tó pọ̀ ní bẹ́ẹ̀ o. Lágbègbè tó pọ̀ ní bẹ́ẹ̀ jà. Yẹ oṣù tó pọ̀ ní bẹ́ẹ̀. Ògúnládé tó méjà ní bẹ́ẹ̀ gbẹ̀. Tulétọ̀ náà ẹ̀ àsán. Tẹ̀bítàrà ẹ̀ àsán. Ọ̀ní bá tẹ̀ ti gbà bọ̀dẹ̀ kùdẹ̀ yìí. Lófi kó fẹ́ dàgbà lẹ̀ dẹ̀. Ẹlẹ́rìí àbọ̀ ayọ̀ òjò ṣúbọ̀gbẹ́. Ẹlẹ́rìí lálẹ́ ló gbọ́nù ní. Mọ̀gbọ́n ayẹyẹ yóò bọ́lẹ̀ ìjà lálẹ́. Ẹlẹ́rìí pọ̀ lọ́nà. Ọ̀nì bẹ́ẹ̀ ẹlẹ́rìí ló pọ̀ o. Àdógún ló gbọ́ níbo ọ̀gá náà ní òwà kéré malẹ̀. Lókòrò ló gbèjà dẹ o. Asúmọ́lùjà lókòrò ló gbèjà dẹ o. Olúwẹ̀rẹ̀ máa gbọ́ kókó lókòrò ló gbèjà dẹ. Tọ́mọdé dẹ̀ tàgbàdẹ máa dókun kó wa o. Gbogbo kọ́ alámọ̀dé wọlé o. Ọ̀ní bá ti mójú bo dáṣu bíṣu dẹ̀. Alẹ̀ tó pọ́. Pàápàá jùlọ fún ìyá wọn lóṣè lóṣè ní ọjọ́ yà ṣe congress yẹn ẹ fẹ́ ònú dẹ̀. Ọ̀ní bá ti yíbo bẹ́ẹ̀ lóbi kan kó ń bẹ́ẹ̀ wọ̀ dẹ̀ èsì alẹ̀ dẹ̀ tó pọ̀ ní bẹ́ẹ̀. Lóde fi náà mọ́ gbàsàbílẹ̀ má tó jẹun. Ọ̀ní bá ti àgbàsàbílẹ̀ lárugẹ dùn dẹ̀ àkóso ta lóde tó yẹ o. Oṣoolé àdélé lóde àkọ́wọ́ tì í. Àwa ni àwa ọlọ́pàá Yorùbá tèkè tó dò ube máa bá wa o. Àwọn nìrò pátá ube máa bá wọn o. Dítẹ̀tẹ̀ gbọ́ bá ti jí lówó ọ̀ ayọ̀ tewétewé ló bá ti dọ̀sán gangan á rọ tewétewé. Wúrọ̀ ni bẹ́ẹ̀ ló ń rọ́ tọ́mọ́tọ́mọ́. Déni ní bá ti jí lówó ọ̀ àṣebọ́ ni bí ẹ̀yà gbọ̀n. Dáago 12 bá ti gbọ̀n tọwé ti sẹ́ gbọ̀nà. Ọ̀nì bẹ́ẹ̀ nítọwọ́ ìgbọ̀nà.
Àṣẹ.
Ẹ̀yin bẹ́ẹ̀ wọn ló bẹ́ sọ yóò. Ọ̀nì bẹ́ẹ̀ ló ka kú tẹ̀yìn wa. Kété wa pátápátá o. Adélé ọba dẹ̀ ọjọ́ màdó ṣe o. Ọgbọ́n ọlọ́jà dẹ̀ ọgbà kan ń dẹ̀ ní o. Alẹ́ lọ́gbọ̀jọba ẹ̀rọ ọgbà méjì ọgbà àwọn lùlù ẹ̀yìn. Ọ̀ọ́dẹ bá ti àjọba yìí tó bá ti ṣe àgbọ̀tún dẹ̀ má tó jẹun. Ẹ o màdùkú màdùkú ọgbà lọ́jà dẹ̀ o. Ọgbà ẹ̀kú o. Màdùkú ọgbà lọ́jà dẹ̀. Dodo kò tìrì ìdájà lépẹ̀dé o. Màdù ṣolo ìnágbó. Alẹ̀gbálẹ̀ alẹ̀gbádé màdù ṣe wọ́n o.
Ẹni tèdùmàrè, gbogbo àdúrà tẹ́ gbà nídànrè yẹn àṣẹ́gun. Ìwọ tó o bá jọmọ kóòtù ilẹ̀ Yorùbá original, bá mi fàṣẹ sí fún wọn. Gbogbo ẹni máa kógun jà yín nínú Ìdànrè àti the rest of kóòtù ilẹ̀ Yorùbá, kí onílẹ̀ kó pè sọ́dọ̀. Gbogbo ẹni máa gbowó lọ́wọ́ politician tátorí political party àbí politician candidate ẹ̀ tá lóun fẹ́ gbẹ̀mí ẹnì kejì, wọ́n ti gbé yín ré. Mo like àwọn Ìdànrè yìí, àbó like wọn. Bàbá gbogbo yín gbẹgbẹ ẹ̀yin oníṣẹ̀ṣe, ó tún lóníṣẹ̀ṣe tó máa gbàbọ̀dẹ̀ náà, àṣẹ ìpè yẹn àṣẹ́gun. Ṣùgbọ́n ẹ̀ fi kankan sí ẹ̀ fètò ààbò tó péye. Àbẹ́mi ni mi ò gbédè Ìdànrè ni bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́. Gbogbo ẹni máa kógun jà yín, ẹ gbé Fúlàní ṣépè, ẹ ṣépè fún terrorist kọ́kọ́jú ìkíní táwọn ìsíra wọn, èpè lè mú wọn kọ́kọ́jú ìjà síra wọn. Ẹ máa fi sínú àdúrà, ẹni kan fọwọ́ ara wọn ṣera wọn. Ẹni gbogbo terrorist tó bá fẹ́ wá pa àwọn èèyàn wa nílẹ̀ kóòtù ilẹ̀ Yorùbá, ẹni kí wọ́n kọjú ìjà kan tàtàtà ara wọn. Àbẹ́kiri tó ṣe mistake tàtàtà ara wọn náà àwọn fídíò kọ̀ọ̀kan. Ẹni tó bá ti wá ṣe yẹn tán, kí ẹ̀fún fún wọn, kí èdì kó dì wọ́n ọmọ alágogo dẹ, kí wọ́n wá tún ṣe kí ni, kí wọ́n gbé ọ̀pá kí wọ́n lọ sọ́dọ̀ àwọn leaders wọn, kó lọ tàtàtà wọn, kó fọwọ́ ara wọn pa àwọn leader tó ń lead wọn, tó kó wọn jọ, tó recruit wọn àti gbogbo ẹbí wọn pátápátá, kó para wọn dànù. Ẹ má worry, very soon, ibo lẹ́yìn máa máa sá lọ jàre? Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ wọn, ẹ jẹ́ á béèrè. Ẹ̀yin ìran mi, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ iṣẹ́ mọ̀ pé gbà tí wọ́n lé wọn ní Kwara àti ẹ̀mọ́ bíi tán sá lọ náà, wọ́n ti ẹ̀yìn rí bí sá Lagos gbogbo ẹ̀. Ẹ jọ, ibo lẹ́yìn Ọ̀yọ́ náà máa sá lọ? Ṣe mọ̀ pé Ọ̀yọ́, àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n jẹ́ ìyà kan tí wọn kì í like òtítọ́ náà láyé. Èèyàn tó bá ti ń sòótọ́ fọmọ Ọ̀yọ́, wọ́n fẹ́ fi ìwà jọ Ìgbò kind of àwọn lọ̀tá wọn. Ṣe mọ̀ pé oró inú wọn bíi tejò ni? Àwọn náà dẹ̀ like ọ̀tẹ̀ jù, ọ̀tẹ̀ máa ń tẹ ní rì ni.
Ṣe ti rí? Ẹ pẹ̀lẹ́, congratulations o. Ibo tó bá ti wá lẹ́yìn ní village, ibo lẹ́yìn náà tún fẹ́ kágbọ́n àti irú àtẹrù àti gbogbo ẹ lọ. Ẹ máa fi sínú àdúrà. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí máa ń fẹ̀ lójú díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ terrorism, ó mà ti ń gbinlẹ̀, ó mà ti ń rinlẹ̀, ó ń rinlẹ̀ gan nílẹ̀ Yorùbá. Ọ̀yọ́ State, mo dẹ̀ ti sọ, mo ní lẹ́yìn Kwara, Ọ̀yọ́ àti Ọ̀ṣun, especially Ìwó ní Ọ̀ṣun State àti Ògbómọ̀ṣọ́, ibi méjì yẹn àwọn náà máa gbàbọ̀dé ẹ̀ wọlé. Ṣẹ́dẹ̀mọ̀ àwọn mufti tìwó, Chief Imam Ayílára tògbómọ̀ṣọ́, ẹ máa múra lẹ̀. So tọ̀yọ́ báyìí, congratulations jàre, ẹ̀yin Oríyọmí and co, Bàbá Ṣítù, gbogbo yín ajígini ajígini, ẹ̀rìn gínẹ̀rìn owó wọjà, gbogbo ẹ̀yin chief imam, gbogbo yín tẹ́ gbọ́n tán, tẹ́ mọ̀ ju every other person lọ, ẹ̀ tẹ́ mú létí terrorist leader Gumi, ṣé Gumi tẹ́ gbé wá sílẹ̀ ilẹ̀ Ìbàdàn. Ẹ̀yin ọmọ Ìbàdàn àjọrò sùn, ẹ pẹ̀lẹ́. Wọn rí nǹkan gidi kan wá gbé wá bá yín, wọ́n wá ka yín mọ́lé. Àkíríkà àìkárí àmkọ́mọ́ àkíríkà ṣe Gumi là ń sọ o, àkíríkà olórí terrorist, àkíríkà bàbá Ṣìtú gbé wá o, àkíríkà Oríyọmí Hamzat ó gbá àkíríkà wá o. Oríyọmí Hamzat pàdípàdí Sheikh Ahmed Gumi ni wọ́n máa gbé Gumi wá o. Àkíríkà terrorist nìbàdàn o. Àkíríkà àtijọ́ tó ti welcome olórí àwọn terrorist nìbàdàn, mi ò rò pé Ọ̀yọ́ State remain the same, ó ti worst. Ibẹ̀ ni kankan là ń lọ jọ nítorí Ọlọ́run. Ẹ à mo sọ náà, wọ́n nírọ́ ni ní last year. Wàá rí nínú fídíò mi, ìwọ tó máa ń wo fídíò lè ṣaláì wo fídíò, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mi ì mọ̀fò, mo máa ń ṣe findings kí tó jáde. Ṣèbó gbọ́ nínú fídíò mi kan wípé wọ́n fẹ́ yọ COS, Chief of Staff to the President Bola Ahmed Tinubu, ta ni? Fẹ́mi Gbàjàbí. Gbàjàbí àmìlà àfàmọ́ làlálàlà bàmí fàmọ́ bàmí gbàjà gbàjà bàbá. Ìdí méjì náà fẹ́ fi yọ bàbá dànù fókífókí. Mo pariwo, mo wà lára àwọn tó gbéṣẹ́ yẹn, ṣùgbọ́n wọ́n bá síta, wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, irọ́ ni, kò sí kankan, kò séyàn tó lè yọ. Ta ni ò jẹ́ kí wọ́n yọ Gbàjà? Ta ni èèyàn tí wọ́n jẹ́ kí wọ́n yọ Gbàjà? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́, tẹ̀lé mi wá gbọ́ fídíò.
Lost my job as the chief of staff last year because of Desmond Elliott. You are live today, you can go and verify with them. Mr. President called me to his study in his house in Abuja during the Obasa saga, impeachment saga. I hear this Desmond is your boy, the one we gave to you. I said, "Yes, sir." We hear he's part of the people that are causing problems in Lagos State Assembly. I hadn't spoken to Desmond. Immediately, I said to Mr. President, "No, no, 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 no. Desmond is not part of them." I hadn't even spoken to Desmond. I didn't know whether he was part of them. Whether I said, "No, he's not part of them." Well, I'm telling you from intelligence report that he's part of them. Go and tell him to retrace his steps. This is what Mr. President told me. I said, "Yes, sir." I called Desmond. That's why I said, Emilio, just let the president, this is what he said. If you are one of these people, if you are part of them, get out of there. 3 days later, the Director General, DGSS, called me. "Chief, there's a problem. Your name is being mentioned all over the place, that you are the one behind, you are supporting Desmond in this impeachment move." Of course, President will not believe that Desmond will do such a thing and I will not know about it. I told the DGSS I would have spoken to Desmond. He has not done anything. I called him again. "Desmond, Go and make a public statement that you are not part of it. Go and make a public statement till tomorrow. And till he started doing this. Ongege. If it was not that I had the kind of relationship I had with Mr. President, I won't be here today. Kọ́kọ́ di yẹn mú náà. I've been in political office for 25 I've never heard where people bring religious division into this our constituency. For Desmond to be getting CAN, Christian Association of Nigeria, to be writing official letter to me and to the party and causing division between the Muslims and the Christians. As far as
Ébà, bàbá Gbèjà fúnra lára wọn ti ṣàlàyé ọ̀rọ̀ dójú ẹ̀ ni. Ò ń gbọ́, "I nearly lost chief of staff position because of Desmond Elliott." Gbàjàbíàmílà ló sọ bẹ́ẹ̀. Ṣèbálàyé yẹn lẹ́fẹ̀ẹ́ tí ara yín gbọ́n bẹ́ẹ̀. Gbàjàbíàmílà further revealed that he had to defend Elliott against the allegation. "Immediately I said to Mr. President, no, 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 Desmond is not part of them. I haven't even spoken to him. I didn't know whether he was part of that. I said, no, he's not part of them." According to him, Tinubu said, "I'm telling you from intelligence that he is part of them. Go and tell him to retrace his step. This is what Mr. President told me. I said, yes, sir." Ah, ó ga ni o, rẹ́rẹ́rún bẹ́ẹ̀ yẹn o. Ó ní, "I almost lost my job as chief of staff last year because of Desmond Elliott. My president called me to his house in Abuja during the Lagos Speaker Obasa saga. He said, 'I hear this Desmond is your boy, the one we gave you.' And I said, 'Yes, sir. He is one of the people causing problems in the Lagos House of Assembly,' Gbajabiamila stated." Òun lẹgbẹ́ láyé lẹ́nu wọn yẹn. Lọ́rọ̀ kan ṣá, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọ́n ní Desmond Elliott tó represent constituency kan ní Sùúrùlérè mẹ́, ó ti ṣe two term àbí three term nsìn, ó tún béèrè fún third term or something. Àwọn ìyẹn ti wá sọ pé, ah, kí ló dé? Ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀ ní ẹjẹ́ àtúgbé fẹ́ lòmíì àti ẹ̀mọ́ pé ó ti yàgbẹ́ sí pátá, ó ti ṣu sága, ó mọ̀ ẹ́ kó ti balẹ̀ jẹ́ godfather politically. Ó ní òun gbọ́, ó ní bàbá overall father pbat ìpè ó pe àwọn ìyẹn bàbá Gbàjà. Àlàyé yẹn nu fídíò, ó gbọ́, fetí ara ẹ gbọ́ pé Desmond Elliott o, ó wà lára àwọn wo, ó wà lára àwọn tó ń dá wàhálà alẹ́. Ṣó rántí ìjà Ọbaṣá àti woman kan báyìí, Coca-Cola àbí kí náà jẹ́? No, ó ń ṣe Coca-Cola, Fanta. Ó ní product minerals kan tó ń jẹ́ old. Ah, ẹ rán mi létí woman yẹn tí wọ́n ṣe bíríbíríbírí nígbà tí Ọbaṣá tó fi lọ fún holiday l'abroad. Kó tó dé, ojú ti pa fírí, wọ́n ti yọ́ dànù, wọ́n ti impeach ẹ̀, wọ́n ti gbé woman yẹn sí. Woman yẹn ló ní òórè ní nígbà tí bàbá Tinubu padà sọ pé níbo ẹ fẹ́ yọ Ọbaṣá, ayé yín fẹ́ laná nìyẹn, gbogbo yín tẹ bá dìmọ̀ yẹn, ìmọ̀ yín ò lè jọ. Àjẹ́ wípé Ọbaṣá ọmọ dáadáa ni lọ́wọ́ bàbá ẹ o. Ó bá ti rán Ọbaṣá, kó máa ṣàmì ní o. Ó wà lára àwọn ojúlówó tó ń gbojú ẹ̀, tó ń mojú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó mẹnu bẹ̀ lọ́dọ̀ bàbá pbat o. Bẹ́ẹ̀ bá ti rí wọn, ẹ máa bá mi ṣàlò wọn. Ní bàbá Tinubu ní no, gbogbo yín tẹ́ lọ ṣe kinní yẹn, tẹ́ lọ ṣọ̀tẹ̀ yẹn, ojú gbogbo yín máa bó. Ẹ lọ túká lédì tẹ́ gbé síbẹ̀ yẹn, yọ̀ dànù láti bó síbó. Ọ̀rọ̀ yẹn ṣáàdì woro sí woro. Lọ́rọ̀ kan ṣá, wọ́n tú ìpàdé ọ̀tẹ̀, wọ́n tú ká o. Wọ́n padà yọ mọ̀mọ́ ni mọ̀mọ́ bá forin orin àròsẹ́nu. Oore ni, oore ni, ìbẹ̀lẹ́wàdé iná, oore ni, a ò mọ̀ pé bẹ́ẹ̀ ló dùn tó ká tó sáré. Bó bá jẹ́ pé yín náà mọ̀, ẹ ò ní ilé wa. Aláyè máa wo studio mi ta irinṣẹ́ ló kàn ń jẹ mí yà, ẹ̀yin fans mi. Lọ́rọ̀ kan ṣá, Desmond Elliott wà lára àwọn tó plan dán yẹn. Ẹ wá wọ ọmọ Yíbò, ó wá ń rodán fọmọ Yorùbá lẹ̀ bàbá ẹ̀.
Desmond, àsìkò ẹ ò pay anybody. Abẹ́ ti gbàgbé bàbá Desmond tó máa ń ṣe movie tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí? Yes, ẹ ti gbàgbé pé first time ẹ̀ nínú house constituency ẹ̀ ń bẹ̀. Ẹ ti gbàgbé nínú house tó sọ wípé kí federal government kó cancel social media tí gbogbo wa fi bẹ̀rẹ̀ sí ní lani tá ń la nídìí. Ó ní kó máa ṣe gbá, kó máa ṣàwo, kò wúlò fún anybody, kò sí anybody tó benefit ń bẹ̀. Ẹ̀yìn kò sí kankan. Ìgbà tí COVID-19 ṣe bí bucket bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ millions of money tán gbé fún Desmond Elliott, bucket bucket báyìí ló fi gbé kíní disinfection tó lọ síbẹ̀. You know these people there. Lọ́rọ̀ kan ṣá, wọ́n bá dá Ọbaṣá, wọ́n gbé tì. Tó bá ń gbọ́, wọ́n gbé tì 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 tì, wọ́n lé tì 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 tì, wọ́n mú tì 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 tì. Àgbéjù sílẹ̀ lọ́mọdé gbége léra. Wọ́n yẹ impeach ẹ̀ náà, tún gbé wọlé padà. Ń bo ọ̀bí yẹn yìí. I don't understand. Lọ́rọ̀ kan ṣá, wọ́n ní kò ń ṣe wípé ó wà lára àwọn tó fẹ́ impeach tó dá wàhálà lẹ́nu house, tó fẹ́ impeach Ọbaṣá, ó tún wá fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Desmond, tó bá fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀, gbọ̀nà ilé bàbá ẹ̀ lọ àbí mummy ẹ̀, because I really don't know. Ṣọ́mọ Yorùbá ní ṣá, mi ò mọ̀. Anyway, bàbá gbẹ̀jà sóò lóòótọ́ náà fẹ́ yọ yín bí mo ṣe promise yín lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ a bá wọn dúpẹ́ lọ́wọ́ mummy Tinubu. Na our mama be this say we no get another one o. Na our mama be this o. Olúrẹ̀mí Tinubu, na our mama be this o. Mọ̀mọ́ Rẹ̀mí Tinubu ni ò jẹ́ yọ bàbá gbàjà. Ẹ bàbá gbàjà, tẹ bá ń gbọ́ fídíò, ẹ máa wò pé báwo lọmọ yìí ṣe gbọ́. Èmi monitor gbogbo yín ni. Ọlọ́run not for bad o. Ẹ ṣẹ̀mí o, kò sí anybody tó ṣẹ̀mí lára yín o. Ìyẹn nìyẹn. Ṣe ti rí pé tàbá bọ́ sí bá bọ́ síta ti bá sọ̀rọ̀, máa rárá fi balẹ̀. Àgàgà ẹ̀yin fans mi àti love ara wa tá a ti wà tipẹ́tipẹ́ látàyè OG kó tó di IG. Ó yá, tí bá ti gbé fídíò jáde, ẹ máa rárá fi balẹ̀. Tí ó bá yé yín, ẹ farabalẹ̀, ẹ padà wá gbọ́ òtítọ́. Ẹ òtítọ́ yẹn máa jáde, òtítọ́ náà ni, ṣùgbọ́n wọ́n á kọ́kọ́ fẹ́ you know. Ibẹ̀ ni kọ́kọ́ náà là ń lọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ máa ń sọ pé ẹ Tinubu, Tinubu, mi ò sọ wípé Tinubu is the best, àbí kò yé yín? Ṣùgbọ́n mo kàn fẹ́ kó o mọ̀ ni wípé má tètè jẹ́ kó yẹ ẹ lára láti dọmọ nù pẹ̀lú omi ìwẹ̀ kó o tó kan everybody mọ́gi. Tẹ̀lé mi kó wá gbọ́ àṣírí irú òbítíbitì ìyà tí ìjọba Jonathan ní ìgbà regime tó fi jẹ́ ìran ọmọ Yorùbá. Wá fetí gbọ́.
Nígbà tí a gba oríṣiríṣi petition lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n yọ kiri níbi tí wọ́n wà, a wá pinnu pé à ń lọ rí Jonathan fún ara ẹ̀, ká béèrè lọ́wọ́ ẹ̀ kí la ṣe fún. Èkíní, àwa la gbé ẹ débi tó wà. Èkejì, nígbà tó ní problem, tó jẹ́ vice president, tí wọn ò fẹ́ kó o act, àwa la dúró tiẹ̀ ta jẹ́ kó o act. Kí ló wá dé tó jẹ́ pé gbà tó débẹ̀, àwa ló bẹ̀rẹ̀ sí ní yọ? Àwa kà fún gbogbo eléyìí tí wọ́n sọ fún yín yẹn, kékeré ni o, kékeré gbà lẹ́rí. Even ní àwọn teacher tó ń jẹ́ principal government school, wọ́n yọ àwọn ọmọ wa kúrò mẹ́. Méje péré kúrò ní principal bá jẹ́ ń sọ yìí, méje péré ní principal out of the 49 unity schools. Ó lóun ò mọ̀ wípé òun ṣe jàǹbá fún wa tó bẹ́ẹ̀ yẹn. Ọmọ Yorùbá tó bá dìbò fún Jonathan, ọmọ àlè Yorùbá. Ó lóun máa yan ìgbìmọ̀ kékeré kan pé àwọn á ké sí wa wà tó ẹ tuntun ń threatening pé ẹ fẹ́ yọ o. Director General JAMB, Bíbù Ọ̀jẹ́rìndé, má yọ o, torí ní gbogbo educational sector, òun nìkan ló kù bẹ́ẹ̀ o. Tẹ bá fẹ́ kí n kà ń fún ọ, máa kà wọ́n. 10 ni wọ́n, 16 ni wọ́n, ẹyọ kan fúnni tó jẹ́ Yorùbá ní wọ́n dẹ̀ tó fẹ́ yọ, wọn ò fẹ́ renew ẹ̀ fún second term. Má yọ o. Gómìnà Central Bank, Yorùbá ló kàn o. Ẹni tó wà ń bẹ̀ ti fẹ́ retire. Tó bá ti retire, Yorùbá ni kò fi ṣe o. Director General NTA, ó fẹ́ retire. Tó bá fẹ́ retire, Yorùbá lẹni tó kàn ń. Ó lóun ti gbọ́. Ńgbà tá a dúró fún ọdún kan tí a gbọ́ kankan, àbá tó kágbádá wọ̀, àbá tó gbọ̀nà Àbújá lọ.
Àbájókòó, ó tún yọ sí wa. Gbogbo nǹkan tá a ní kó o ṣe yìí, ó ṣe é. Instead kó o fi ọmọ wa ṣe gómìnà Central Bank, níṣẹ́ ló retire ẹ̀ tó fi Ìbò ṣe. Instead kó fi ọmọ wa ṣe director general NTA, níṣẹ́ ló fi Haúsá ṣe. Ṣé nǹkan míì wà ní díẹ̀ ni? Gbogbo chairmanship tó ṣe, 67 ni chairmanship of all parastatals, mẹ́jọ péré ní Yorùbá nú ẹ̀, only eight.
Yí ẹ ṣé ọ̀rọ̀ yẹn yí ẹ? Ṣé òun lè bá ìjọba Jonathan regime? Ìwọ náà ti máa gbọ́ nínú ìtàn wípé ńgbà tí Jonathan wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ Yíbò nǹkan kan, àwọn ọmọ Ìjọ, àwọn ọmọ South South, South East, àwọn ló kó jọ sínú ìjọba ẹ̀. Àbó ògbálàyé yẹn dáadáa lẹ́nu daddy ni ṣé Adéfúyè kó o lè mọ̀ ní o. Ìwọ tó ń condemn Tinubu, ó ṣe kó gbogbo tó o jọmọ Yorùbá tí other tribe bá ń sọ, mo ní kò gbẹnu ìwọ ọmọ Yorùbá sẹ. Ṣé ogun ń jà yẹn ni? Mo ní ilé bàbá mi ni mo gbé dání, mi ò hate anybody, òtítọ́ ni mo gbá mú. Tó o bá wá jẹ́ ọmọ Yorùbá tó o mọ̀rọ̀ sọ, tó o jẹ́ lára sọ̀rọ̀sọ̀rọ̀, yálà lọ́kùnrin bí àwọn bàbá Délé Fàró àti gbogbo yín tẹ̀ ń kó káàkiri online. If you look at every key post in Nigeria, Tinubu put all Yorùbá. It's only Yorùbá. Tí Yíbo bá sọ, jẹ́ ó sọ. Tí Northerner bá ń sọ, wọ́n ní láti sunkún torí ìgbà tí àwọn ń ṣe tiwọn, kò sí nǹkan tó ṣàtakùtù. Ìgbà tí nọ́dẹ tí Buhari wà ń bẹ, ọmọ Yorùbá mélòó ló kó síbẹ̀? Bàbá Bíntì Ọ̀ṣínbàjò tó fi jẹ vice ṣán jẹ́ kó mí títí tó fi kúrò, wọ́n render useless. The same northerner ló ń sunkún níjọba Tinubu lónìí wípé wọ́n recognize wọ́n. Kí ni orúkọ Shettima? Kò wà relevant. Kí náà ṣe fún bàbá Ọ̀ṣínbàjò ńgbà tí Buhari? Ọmọ Yíbò tí ìwọ náà tó fool ara ẹ, tó lọ ń fẹ́, tó lọ ń join propaganda àwọn online nínú àwọn fídíò tó ń ṣe káàkiri láti sabotage Tinubu àtijọba àti everything. Ìgbà tí Jonathan wà ń bẹ̀, ṣó better náà ní? Ṣé iye tí wọ́n rà nǹkan, ìwọ tó wà l'abroad, ṣé iye tó ń ra nǹkan nígbà Jonathan ló ń rà nísìn? Mo ní economically, gbogbo global ló ti ní problem. Globally, we have economic problem. It's not only Nigeria. Ohun tí mo mọ̀ tí ìwọ náà dẹ̀ mọ̀ ni ó fi ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyà ó fi jọmọ Yorùbá nù jọba ẹ̀, kò fún wọn ní post ẹyọkan ẹyọkan, ọmọ Yorùbá ẹyọkan tó ló tún wà láàrin post, àwọn key post tó ṣe, wọ́n tún wá bọ́ ṣe máa yọ̀ dànù. Ìgbà tí bàbá láwọn wá lọ bá wípé, "Ah, kí la ṣe fún yín? Kí ni ìran Yorùbá ṣe fún yín tó tó báyìí?" Ẹ jọ, ṣó ògbédè tí wọ́n sọ? Ṣó ògbóhùn tí wọ́n ló sọ? Ọ̀nà sọ wípé òun ò mọ̀ pé òun fìyà jẹ wá tó tó yẹn. Can you imagine? Ní èèyàn tó wà lábẹ́ ìjọba, tó yẹ kó ló ní ìjọba, tó gbé dání, tó káwọn èèyàn ẹ̀ síbẹ̀. Ṣé irú àwọn ọmọ Yíbò yẹn ló yẹ kó bọ́ sí online lénìí kó máa condemn Tinubu, kí ìwọ ọmọ Yorùbá náà máa bá wọn support? Ọ̀tẹ̀ tí bá tiẹ̀ jẹ́ o, ó kàn mọ́ ni o. Tó o bá rí àwọn àṣírí oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní northern part of Nigeria nísìn nínú ìjọba Buhari, bí wọ́n ṣe jẹ Nàìjíríà run, mo sọ fún yín, Tinubu ò bá ṣe ń gbẹ́ federal account, àwọn northerner, àwọn El-Rufai, Malami, Buhari, ìyàwó ẹ̀, gbogbo wọn, wọ́n kó gbogbo owó kúnkún sísì, gbogbo nǹkan tó lè kóná kó wọ́n empty federal account. Ṣùgbọ́n tá a bá fẹ́ pa ajá, a ní láti sọ lórúkọ kan kan lè sọ wípé dìgbòlugi ni ó ti ya wèrè, ẹjẹ́ abẹ́ sóògùn. Tí Yíbò àti northerner bá ń sọ̀rọ̀, mo ní kò yẹ kó tọ́ sí ìwọ ọmọ Yorùbá kí ìwọ náà máa bá wọn sọ pé ẹ wá wo Tinubu, kìkìdá ọmọ Yorùbá ló kó sí key post. Ó ló fi ti ara ẹgbẹ́ yìí nínú ìjọba Jonathan. Jonathan, Port Harcourt, Rivers ni, ṣùgbọ́n ọmọ Rivers, àwọn South South àti South East ló kó sínú ìjọba ẹ̀. Yorùbá, ẹ má dọmọnù pẹ̀lú omi ìwẹ̀, ẹ má torí ọ̀tẹ̀ àtàbòsí kẹ́ ẹ bá yé ara yín jẹ́. Mo yìí ń tuntun sọ, mi ò ní kó dìbò fún bàbá Tinubu, mi sì ní kó má dìbò fún. Ilẹ̀ bàbá tèmi lèmi gbé dání. Ọ̀nà tí ilẹ̀ Yorùbá fi lè ṣe rere nípasẹ̀ Tinubu, ṣé Òbí ní kí lọ sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́lẹ́sẹ̀ ni, àbí Àtìkù? Kò ní béèrè lọ́wọ́ mi pé kí ló kàn òun. Èèyàn tí mo lè sọmọ́ náà lélẹ́yìí. Tí ọ̀rọ̀ yẹn bá yí ẹ, tó bá wá rí pé bàbá Tinubu kò pa ẹ́ láya jẹ, kò pọ́kọ́ ẹ, kò pọ́mọ́ ẹ, kò ṣẹ́ ẹ́ rí, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, kí ló wá fẹ́ fi parẹ́ ẹ kú? Ilẹ̀ Yorùbá náà pé wọ́n sọ family house ẹ. It belongs to all of us. Torí ọ̀pọ̀lọpọ̀ wà mú ní tì kẹ́kẹ́ bẹ́ẹ̀ ni wípé ó pa ìyá yín, ó pa bàbá yín, kò jẹ́ kó lóyún, kò jẹ́ kó jẹun.
Àtẹni tí ò ṣiṣẹ́ rí láyé ẹ̀, ìjọba Tinubu ni ò dáṣẹ́lẹ̀ àti gbogbo ẹ̀. Ojú mà ti lajú gbogbo yẹn. Ẹ má má gọ sẹ́yìn ká kankan máa béèrè pé ṣé wọ́n rí yín. Ojú ti là. Ṣé ti rí game bó ṣe ń lọ? Ṣé ti rí bó ṣe ń lọ? Ẹ jẹ́ ká gbọ́mọ tinú wa. Tó bá ìjẹ́ wípé onífẹ̀ẹ́ ìran bàbá, ìran ilẹ̀ kóòtù ajíire, ilẹ̀ Yorùbá, jẹ́ ká jọjà fún ilẹ̀ bàbá wa through ìjọba bàbá Tinubu. Tó bá yọ Tinubu kúrò ńbẹ̀, ẹ tó bá pa á, Shettima ló máa take over. Ẹ jẹ́ mo yó ìyà, ẹ tí ì rí nǹkan kan. Tí kò bá win second term, ṣé Òbí ló fẹ́ wá ṣe nǹkan tí ìwọ Yorùbá ń béèrè? Àní ẹ máa gbọ́n mọ́ tinú yẹn, ẹ máa ràrò jinlẹ̀, má máa dúró lórí nǹkan tó wà wájú yín sìn. Tọ́ba wá ní Tinubu ń yáwó, ọmọ Yíbò wá bọ́ síta pé Tinubu ń yáwó, ẹ béèrè lọ́wọ́ wọn, ìgbà tí Buhari wà ń bẹ̀, ṣé kò yáwó? Ìgbà tí Jonathan wà ń bẹ̀, ṣé kò yáwó? Ṣé iye nǹkan tó ń ra, iye price tó ń ra mineral nígbà ayé Jonathan, òun ló rà nígbà Buhari, àbí òun náà ń tà nísìn? Owó náírà, ìwọ àtẹ̀mí ti mọ̀ pé owó náírà, náírà currency, kò ní value lọ títí mọ́. So tó bá ń sọ̀rọ̀ 1 million billions, kò nítumọ̀. O mọ iye tó ń gba three bedroom flat nísìn, a room and a parlour, o mọ iye tó ń gbà ń sìn compare to ayé ìgbà Jonathan. O mọ iye tó ń gbà ń gbà yẹn. Kì í ṣe wípé economy ìjọba tiẹ̀ náà better, ṣùgbọ́n bí gbogbo nǹkan ṣe ń lọ káàkiri àgbáyé, things are getting tough. Ó ń tough sí ni. Things are getting harder. Kì í ṣe ní Nàìjíríà nìkan, it's everywhere, it's globally, most especially after the COVID-19. Globally, wọn tí remain the same, and that is why ó rò pé lásán ní àwọn ìjọba Amẹ́ríkà àbí ní Germany bí ni wọ́n gbé gbogbo àwọn tó scam wọn during the COVID-19. Tẹ̀bọ̀ gbọ́ bàbá kábíyèsí Òpètùmọ̀dù àbíbo náà wà, wọ́n wà lára àwọn tó scam tó fi COVID-19 tó ń register business tó lọ gbowó. Tó bá wá ṣe findings tán, tán rí wípé irọ́ ni, ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n nínú kó dá property, kó dówó wọn padà, àbí kó ṣẹ̀wọ̀n. For you to know wípé láti after the COVID-19, globally, ara ń kan every country all over the world.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.